Orúkọ tèmi ni Ọládélé Christiana Ọmọlára, tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Àjíò_comedy. Àwọn kan tí wọ́n pè mí ní Lára Aláyọ̀, torí pé kí ni àwa ni wọ́n fi ṣe ayọ̀ rán láti jíṣẹ́ ayọ̀ fẹ́ni tó ń ṣòde ayọ̀ lónìí, ọjọ́ 24 oṣù kẹfà ọdún 2023, lọ́jọ́ ìbí Koyum Ọláwálé ọmọ Ọ̀ràjì, tí gbogbo èèyàn mọ̀ sí Máyégún Presenter wọn. Ilé ni wọ́n ṣe nílùú Ìkirè, ọmọ ewu wí adálẹ̀ gbẹ̀wúrà, ọmọ ewu wí adálẹ̀ gbèsù gbọ́ngàn, ẹ̀yin lẹ́dálẹ̀ gbèsù ewúrà, lẹ́dálẹ̀ gbèsù gbọ́ngàn, tẹ̀wá alákọ̀ọ́ṣù àwájẹ nílé bàbá tó bí yín lọ́mọ. Mo ṣàgbàdé wú wí, mo kọkùn lọ́nà Èjìgbò. Ẹ̀ ńlẹ́ o, ará Ìkirè, ọmọ onílùú gbẹ̀dú, ọmọ àgúnyán mojì, ọmọ ewu filé hàn mí, ewu fọ̀nà hàn mí, ewu kọ̀ ewu òfàbùdá Ìkirè hàn yín. Ẹ̀ ńlẹ́ o, ará Ìkirè, ọmọ adídòdò gbẹ̀yìn dòdò Ìkirè ewu ní Máyégún Presenter. Mo ní ẹ bá mú kan kí n ró mú bọnu. Happy birthday, Koyum Ọláwálé, Máyégún Presenter one.
Ẹ̀hẹ́n, okú ọjọ́ òbí òní, Rájí Ọláwálé, jẹ́ ìsìn délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọ́mọ Yẹ̀rú Ọ̀kín, ọmọ ọlọ́fà mọ́jọ, Ọ̀làlọ́mí, ọmọ abísójú kọ ìjàkadì lóru tọ̀fà, ọmọ ìjàkan ìjàkan tí wọ́n jà lọ́fà lọ́jọ́sí. Ọ̀làlọ́mí ó ṣojú poro, ó ṣojú lákọ̀rùnkọ̀rùn nínú oko, ìbáṣojú olóko, olóko ò bá là wọ́n. Ọmọ láàrẹ búure, ikú ò gbọ́dọ̀ jù kàn nílé bàbá tó bí ọlọ́mọ, nítorí bí kan bá jù kàn lé ọlọ́fà mọ́jọ, ogun ní í dálẹ̀. Alukoto ni wọ́n lọ́fà ẹgbẹ̀je, alubẹ̀ǹbẹ̀ ọlọ́fà ẹgbẹ̀fà, alubíríkìtì kìtì ọmọ ọlọ́fà 16. Máyégún Presenter, ikú ò ní pa ọ́ ní rèwerèwe. Èmi bíṣọ̀bù àtìyá àjíǹ là ń kí ọ wípé àṣeyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí láṣẹ Elédùmarè.